Ìyàwó tí ń fẹ́ yóò lè díẹ̀ kan tó rí ìyàwó nítorí mo wá sìn lú ni. Ìwọ obìnrin tó bá sì ń wówó tàbí tó ń wá kí wọ́n pariwo rẹ pé àwa lólórí, o ò tí ì ríbi dé sí. Tó o bá ti wá bá mi sìn lú, nítorí èèyàn kó ní Canada níbi tó wó wà, tó sì ní passport Canada, tó lè lọ tó lè bọ̀, tí ò ní ìdí visa, ó wá ló wá jókòó wò ó lòun fẹ́ kọ́ Ìwó. Ìyá bàbá mi náà in 1978 ló kúrò nìbàdàn as a regional insurance manager, Marine and General Assurance. Ó dẹ̀ ó fi gbogbo owó yẹn lẹ, ó lóun ń bọ̀ ní Ìwó, ń fẹ́ wá tún wò ṣe. He built the best house that time ní Ìwó, Italian design. Ó kọ́ bó tún yá, ó tún di chairman town planning. Òun ló kọ́ jẹ́, òun ló kọ́ ní football club ní Ìwó, town planning base náà pé. My father served this land. Wọ́n tó ọba mọ bàbá mi, bàbá mi sin ìlú ìtẹ́kù ni. Géètì tó ń wò yẹn ni mi ti fi ti change ẹ̀, bàbá mi ló ṣe sẹ́nu ọ̀nà ọ̀nà. Wọ́n tó ọba mọ bàbá mi, bàbá tèmi ṣe dáadáa ńlẹ̀. Bàbá mi sì máa ń jà fún ẹ̀tọ́. Wọ́n bá ní bàbá mi jà mí kan, yóò lu ẹlòmíì tó bá ti ṣe, tó bá ti fẹ́ yẹ̀yàn jẹ, tó ò lè yànyàn jẹ́ ń ṣe ju bàbá mi. Yọ wọlé tí o ò lè yànyàn jẹ, ebi ò sì lè pààyàn níṣẹ́jú ẹ̀. Gbogbo owó ìlú, gbogbo owó tó kó wá, ó kó wá sílùú ní gómìnà, ó dẹ̀ sílùú. Gbogbo owó yẹn ló kó sílẹ̀ tó fi sílùú. Èmi náà, èmi ẹ̀ kówó jọ o. Owó tá a bá táwọn tí a bá rí, èmi máa lọ jìyà wá láti ta ni. Ìbá sọ̀rẹ́ lọ́sàn, ìbá ṣe yàn, ìbá ṣe pé mo lọ jìyà wá ni, ń jìyà wá fáwọn ìlú yìí. Èmi náà wà á máa á wà máa fi tún lù ṣe. Èmi náà ó tún lù ṣe, ìlú yìí ó dàbí Èkó. Àwọn akísíkù nìkan kọ́ ni wọ́n máa jayé. Ìwó náà dàbí Èkó. Ìlú ilé mi ó gbé, ààfin ní ń gbé, ààfin yìí ní sì máa tún ṣe títí. Gómìnà wọ ààfin ní ìsìn. Gómìnà, ẹ ṣé o, because you have helped, you have helped. Not only you help this land, you have helped the palace. Èmi sì kọ́ lọ́ba, Ọlọ́run lọ́ba. Bẹ́ẹ̀ bá wá ń ran ààfin ọba lọ́wọ́, èmi kọ́ lè ràn lọ́wọ́ o, Ọlọ́run ọba lè ràn lọ́wọ́. Èmi kọ́ lọ́ba, Ọlọ́run lọ́ba. Èmi jẹ́ ẹrú ọba ni, ìyẹn ẹrú Ọlọ́run ọba. Mo kí yín gan gómìnà o, mo dẹ̀ mẹ́pẹ́ ẹ̀ ní ṣìṣe. Irú ẹ̀mí tó wọ Sọ́ọ̀lù tó fi ṣìṣe kò ní pàlẹ́ yín, torí Sọ́ọ̀lù ń ṣe dáadáa, ìyẹn tí wọ́n ń pè ní Tálùtù, kó tó di pé wọ́n ránṣẹ́ kan tí ò ní, tí ò mọ bí ó sì jẹ́. Gómìnà, mo gbàdúrà fún yín, ẹ ní kùnà, ẹ ṣe láṣẹ pé irú gómìnà ẹ kò sí pé èèyàn ń sọ kinní kan ju pé yóò ṣe ẹ̀ẹ̀mejì.
Àmín.
Ẹgbẹ̀yìn lẹ́gbẹ̀yìn àwọn arúgbó yín yóò dáa fún yín o. Mo kí yín o, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, ẹ tí ò ń bá kí kó má bínú o, mò ń wojú ni o. Alhaji Awa Ibrahim, yes, Alhaji Awa Ibrahim from Ọ̀fà, mo kí yín, ẹ tó ṣojú wọn. God bless you. Ẹ ṣé o.
Kábíyèsí o.
Dúpẹ́ o, Ọlọ́run wà pẹ̀lú wa o. Thank you very much.
Sí aláyélúwà Olúwo ti ilẹ̀ Ìwó, aláṣẹ lórí òrìṣà, àròlé Olódùmarè Tẹlúkìnní, bàbá mi, wọ́n kí gbogbo wa máa wọlé máa rà bá gbogbo àwọn orí adé, gbogbo àwọn ọrùn ìlẹ̀kẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi Olóbùú, wọ́n ti wà níkàlẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn lọ́balọ́ba, ọmọ Olúwo.
Ìṣàyè mo kí bàbá wa olóyè Kínú Bímpé ó sá tilẹ̀ wo àké. Mo wá lọ kí Professor Yahaya Kuta, the Right Honourable Ọbaṣá, you are welcome, sir. Ẹ káàbọ̀ sí wo. Honourable Makinde àti Honourable Ọláyíwọlá, ẹ káàbọ̀ sir. Alhaji Musa Alubankudi, àwọn náà wà bí, ẹ káàbọ̀ sir. Akínyìn yóò máa ju yín ṣe o. Professor Hamidu Sani tí wọ́n ń ṣojú fún Dr. Mutalu tí wọ́n jẹ́ alága fún Jaiz Bank. Mo ń fi orúkọ bàbá wa Olúwo kí àgbáríjọ baálẹ̀ baálẹ̀ ní ilẹ̀ Ìwó lápapọ̀ lábẹ́ alága bàbá wa baálẹ̀ ọlọ́ba. Ẹ wá jẹ́ kí àwọn bàbá wa orí adé. Àmọ́ kí n tó lọ bẹ̀yẹn, mo tún kí bàbá wa Alhaji Fọdílà Sheikh Muhammadu Yakub Abdulbaki Muhammad, the Wazir of Yorùbá land. Mo kí yín, ẹ káàbọ̀ sà.
Bẹ́ẹ̀ náà ni à ń fi àsìkò yìí kí àwọn bàbá wa Alhaji Tọmọrí Tajudeen, léyìí tó jẹ́ pé oníṣòwò pàtàkì ni wọ́n. Àwọn bàbá wa tí wọ́n ń ṣojú wọn, àwọn náà ni Dr. Awal Ibrahim, another business mogul and one who is respected in the industry, not only for his versatility, but also for his love for Allah subhanahu wa ta'ala and also his kind-heartedness and philanthropic gestures. Àkí ẹ̀kúnrin ẹ̀ka àbọ̀sà.
Ẹ̀yin àyàn, ẹ̀kú àpọ́nlé, ẹ̀kú àyẹ́sí bàbá wa, àwọn bàbá orí adé, àwọn bàbá wa orí adé tí wọ́n ti wà ń bí láàárọ̀ yìí. Mo ti rí bàbá His Royal Majesty Ọba Dr. Agboade Makanjuọlá, ẹja ṣe kábíyèsí o. Bàbá wa His Royal Majesty.